Aláròye máa wí o.
Joshua ti nàgà mú ṣòro nìbàdàn o, kò sí kó má ṣẹ̀wọ̀n. Ọlọ́dẹ iléèwé kan nìbàdàn, Joshua Ayọ̀mídé, tó jẹ́ ẹni ọdún 26 ní ọwọ́ ìjọba ti tẹ̀ báyìí fẹ̀sùn wípé ó fipá ṣe kínní fọmọ ọdún 4. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Adéwálé Òṣìfẹ̀sọ, ló fi ọ̀rọ̀ yìí lédè nígbà tó ń fi àwọn afurasí ọ̀daràn han àwọn oníròyìn lọ́jọ́ 4 oṣù kẹsàn-án ọdún yìí ní olú iléeṣẹ́ ọlọ́pàá lẹ́lẹ́yẹlé nìbàdàn. Ó ní lọ́jọ́ 11 oṣù kẹjọ ọdún 2025 yìí níṣẹ̀lẹ̀ láabi náà wáyé, tí ọmọdébìnrin náà sì fi tó ẹ̀gbọ́nbìnrin rẹ̀ àgbà létí látàrí ìrora tó ń bá a fínra lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Òṣìfẹ̀sọ ní àfúrásì ọ̀hún náà jẹ́wọ́ lẹ́yìn tí wọ́n mú un. Àlàyé tó sì ṣe ni wípé a mú ọmọ náà lọ sí iléèwòsàn ọlọ́pàá tó wà ní Ẹlẹ́yẹlé. Èsì àyẹ̀wò dókítà sì fi hàn wípé ojú ara ọmọdébìnrin náà ti bàjẹ́ látàrí nǹkan ọmọkùnrin tí wọ́n fipá kì bọ́ lójú ara, léyìí tó fa ọ̀pọ̀lọpọ̀ ọgbẹ́ sábẹ́ àti inú ọmọ ọ̀hún. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé lẹ́yìn ìwádìí, Joshua yóò fojú balẹ̀-ẹjọ́. Nínú ẹ̀sùn mìíràn ni Òṣìfẹ̀sọ ti ṣàlàyé wípé ọwọ́ tún tẹ Azeez Kọ́láwọlé àti Issa Fatai lágbègbè Soka níbi tí wọ́n ti ń fi ọkọ̀ Toyota Matrix kan tí kò ní nọ́ńbà jí ewúrẹ́ kó kiri ìlú Ìbàdàn. Alūkkóró ní ìwà ìbàjẹ́ ọ̀hún ti mọ́ àwọn afurasí náà lára nítorí ẹlẹ́ẹ̀kẹta tí ọwọ́ máa tẹ̀ wọ́n fún ẹ̀sùn kan náà nìyí, tí wọ́n sì ti gba ìdájọ́ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ́lẹ̀. Àwọn méjèèjì jẹ́wọ́ wípé lóòótọ́ làwọn ṣe ẹ̀ṣẹ̀ náà, tí wọ́n sì ní kí iléeṣẹ́ ọlọ́pàá ṣíjú àánú wo àwọn. Alūkkóró ní iṣẹ́ ń lọ láti rí àwọn ẹgbẹ́ wọn tó kù mú. Bákan náà ni àjọ tó ń dáàbò bo ẹ̀tọ́ obìnrin àti tọmọdé, Stand to End Rape Initiative àti Women's Rights Advancement and Protection Alternative, WRAPA, ti ké sí ìjọba àti àwọn adarí ètò ẹ̀kọ́ láti túbọ̀ máa ṣàyẹ̀wò àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ látàrí àti dá ìwà ìfipábánilòpọ̀ tó ń gògó sí yìí láwùjọ wa lójoojúmọ́ dúró.